Welcome back to my channel. This is your girl, Mashola Gist TV. I am greeting you according to the time where you are. Today's gist: wọ́n ní kábíyèsí lọ sí Àkúrẹ́ o. Wọ́n ní wọ́n lọ bá Queen Naomi sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ lọ sínú gist tèmi. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell so that whenever I post any gist, you can get it. My name is Mashola. I normally speak Yoruba on my channel. Sometimes I speak English. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe sí channel mi o. My old and my new subscribers, thank you so much. I do appreciate you. Please share this video, like and subscribe. Kábíyèsí sọ fún Queen Naomi wípé kí wọ́n dìde o, allegedly, kí wọ́n jà fún ìfẹ́ àwọn o, kí wọ́n dìde níbi tí wọ́n ń sùn sí, kí wọ́n má jẹ́ kí àwọn ọ̀tá kan borí àwọn, wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ti kọ́ pé ó máa ṣẹlẹ̀ ni, wípé tí Ọlọ́run ò bá kọ́ pé ó máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀, wípé kí Queen Naomi dìde kíákíá kí wọ́n jà fún ìfẹ́ àwọn. Bí ẹ ṣe mọ̀ lánàá, mo ṣe gist pé Queen Tèmítọ́pẹ́ àti Queen olórí Tèmítọ́pẹ́ àti olórí Tóbi, wọ́n lọ sí Àkúrẹ́ láti lọ rí Queen Naomi tí wọ́n gbàyè lọ́wọ́ kábíyèsí lánàá. So wọ́n nígbà tí wọ́n débẹ̀ o, ṣe mọ̀ pé mi tí mú update yẹn wá fún yín, ó ní mò ń try láti sọ yìí. Wọ́n ní Queen Naomi welcome wọn dáadáa, wọ́n ṣe wọ́n lálejò, wọ́n ní wọ́n bẹ Queen Naomi, wọ́n ní wọ́n dẹ̀ sọ̀rọ̀ at length pé àwọn ò sí láti deny Queen Naomi láti wá sí palace àbí láti wá sí ọ̀dọ̀ kábíyèsí, wípé àwọn ibi tí kábíyèsí bá ní káwọn wà làwọn máa wà, wípé àwọn ò bá Queen Naomi ṣe competition, wípé àwọn ò lè ever bá Queen Naomi ṣe competition, ni pé àwọn fẹ́ kí Queen Naomi kan jọ kí wọ́n wá sí palace so that gbogbo ọ̀rọ̀ yìí á fi settle, wípé kábíyèsí ti ń gbégbèsè láti ra ilé fáwọn, wípé tí kábíyèsí bá ti ra ilé fáwọn, àwọn máa lọ sí ibi tí kábíyèsí bá ní káwọn lọ. Wọ́n ní wọ́n ṣáà bẹ Queen Naomi lọ́rọ̀ kan dé. Nígbà tó di èní, bí kábíyèsí bó ṣe lọ sí ọ̀dọ̀ Queen Naomi nìyẹn, tó lọ bá Queen Naomi sọ̀rọ̀, tó lọ bẹ Queen Naomi, tó sọ fún Queen Naomi gbogbo ẹ̀dùn ọkàn wọn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn, wípé kí Queen Naomi dìde o, kí Queen Naomi jà fún ìfẹ́ àwọn méjèèjì. Kábíyèsí ní àwọn mọ̀ pé àwọn ti ṣe Queen Naomi o, wípé kí Queen Naomi wáyè lọ́kàn wọn láti dáríji àwọn, wípé àwọn mọ̀ pé èèyàn ni Queen Naomi, wọn ń ṣọlọ́run, wípé àwọn mọ̀ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan irú nǹkan báyẹn ó máa ń súyàn ni. Wọ́n ní ṣùgbọ́n kí Queen Naomi má jẹ́ kó sú àwọn, pé kí Queen Naomi dìde, kán jẹ́ káwọn fọwọ́sowọ́pọ̀ láti jọ rule as king and a queen, wípé Queen Naomi ni ó wà ní ọkàn àwọn, wípé Ọlọ́run dẹ̀ yan Queen Naomi fáwọn ni. Wọ́n ní kábíyèsí sọ̀rọ̀ gan o, wọ́n ní wọ́n sọ̀rọ̀ gan. Ṣé mo sọ fún yín pé allege ni, nǹkan tá a gbọ́ la wá sọ. Kábíyèsí bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́, kán má bínú, kán forí jì àwọn. Kábíyèsí ní Ọlọ́run ti kọ́ wípé ó máa ṣẹlẹ̀ ni, wípé tó bá ní pé àwọn máa di oníyàwó púpọ̀ báyìí, àwọn máa jiyàn ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n destiny ni, wípé kò lè ṣe kó má ṣẹlẹ̀ nǹkan tọ́lọ́run bá ti kọ. Kábíyèsí ní láti ìbẹ̀rẹ̀ àwọn ni àwọn ń jà fún ìfẹ́ àwọn méjèèjì o, wípé kí Queen Naomi náà dìde kán jà díẹ̀ fún ìfẹ́ àwọn méjèèjì, wípé kán mọ̀ wípé kì í ṣe láti inú ọkàn àwọn làwọn fi fẹ́ hurt Queen Naomi, pé àwọn ò lè ever hurt Queen Naomi, wípé kí Queen Naomi jọ̀ọ́ kán dáríjì àwọn, wípé kán jẹ́ káwọn fọwọ́sowọ́pọ̀ káwọn jà fún ìfẹ́ yìí. Kábíyèsí ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, wípé àwọn èèyàn burúkú ni wọ́n wà nídìí ẹ̀ o, tí wọ́n ń try láti da àárín àwọn méjèèjì rú, wípé kí Queen Naomi wo gbogbo àwọn ọ̀rọ̀ tí Queen Naomi ti sọ sí wọn, wípé still yet àwọn ò fi Queen Naomi sílẹ̀, àwọn ò dẹ̀yìn, pé ibi ọjọ́ tí àwọn wá sákúrẹ́ tí Queen Naomi drive off tán rí mọ́tò àwọn tí wọ́n dúró, àwọn mọ̀ pé inú náà ń bí wọn tó fi ṣe bẹ́ẹ̀. Wọ́n láwọn ò sọ̀rọ̀, àwọn tó padà wá, pé so kí Queen Naomi jọ̀ọ́ káwọn náà dìde kán jà fún ìfẹ́ àwọn méjèèjì. Wọ́n ní kí Queen Naomi dìde kí wọ́n má Wà discourage o, wípé kí wọ́n má wà down lórí ìfẹ́ àwọn méjèèjì, wípé nǹkan tí Ọlọ́run ti kọ́ ni, wípé kò dẹ̀ sí ẹni tó lè ya àwọn méjèèjì, wípé àwọn mọ̀ pé obìnrin ni wọ́n, àwọn ò dẹ̀ blame Queen Naomi fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wípé Queen Naomi ò ní blame kankan, wípé ṣùgbọ́n kí Queen Naomi rò wípé tí Ọlọ́run bá kọ pé nǹkan máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, pé ṣe bí prophetess ni wọ́n, wípé bóyá destiny ni Queen Naomi ò mọ̀. Èèyàn ò dẹ̀ lè jà, èèyàn ò lè jà pẹ̀lú destiny, wípé lóòótọ́ àfọwọ́fà máa ń wà, wípé ṣùgbọ́n kí Queen Naomi ṣáà dáríjà wọn. Anything tó bá ń bí wọn nínú, kán let go, kán forgive àwọn, kán jẹ́ káwọn move on pẹ̀lú life àwọn. Kábíyèsí ní àwọn ò lè fi Queen Naomi sílẹ̀ o, àwọn ò lè give up o. Àwọn love Queen Naomi, àwọn dẹ̀ mọ̀ pé Queen Naomi love àwọn, wípé so wípé kí Queen Naomi dìde kán jà fún ìfẹ́ àwọn, wípé àwọn ò lè fi Queen Naomi sílẹ̀ láíláí, wípé kán jà fún ìfẹ́ àwọn, kán jà fún bàbá àwọn, because láti ìbẹ̀rẹ̀ ni bàbá àwọn ti ń jà fún wọn. Ẹ̀yin èèyàn lé, gist tèmi nìyí. Ẹ rí i pé kábíyèsí sọ̀rọ̀, alleged information ni o. Bí mo ṣe máa ń sọ, nǹkan tá a gbọ́ la wá sọ fún yín. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú every one of you. Ah, Queen Naomi, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ọ̀rọ̀ kù sí yín lọ́wọ́ o. Ẹ ṣe nǹkan tí ó bá wà lọ́kàn yín, ṣùgbọ́n èmi Máṣọ́lá, mò ń bẹ̀ yín pé kẹ́ ẹ ro tọmọ ọwọ́ yín, nítorí pé ọmọ yìí ó ṣì kéré.
Èmi mọ̀ pé ọ̀rọ̀ yìí máa níyanjú ní agbára Ọlọ́run. Ìtorí ẹ̀, kábíyèsí ò give up. Ẹ rí bí wọ́n ṣe ń pààrà Àkúrẹ́ every time láti bá Queen Naomi sọ̀rọ̀. Kábíyèsí ní kán dìde, kán jà fún ìfẹ́ àwọn, wípé kán má dá wọn dá. Ẹ̀yin náà dẹ̀ rí gbogbo àwọn tó ń jà fún Queen Naomi, àwọn obìnrin Ilé-Ifẹ̀, bàbá kábíyèsí, Dr. Elizabeth, àwọn ẹ̀gbọ́n àwọn obìnrin kan ti support, gbogbo wọn náà ń jà fún wọn. Kábíyèsí ò give up. Every time ní kábíyèsí ń bẹ Queen Naomi pé kí wọ́n padà wá sí palace.
Ni láti ọjọ́ tí Queen Naomi ti ń bínú, kábíyèsí ń bẹ̀ wọ́n ni. Nǹkan tí mo fi máa ń sọ lórí gist mi nìyẹn pé kábíyèsí nífẹ̀ẹ́ Queen Naomi. Ó lè wà hard fún wa láti believe. Tí kábíyèsí ò bá nífẹ̀ẹ́ Queen Naomi, ṣé kábíyèsí á máa máa lọ sákùrẹ́ bí ìgbà tó yẹ pé wọ́n ń lọ sí toilet ni? Ẹ jẹ́ ká rò ó. Ìfẹ́ òtítọ́ wà láàrin wọn. Àwọn èèyàn burúkú yìí ni wọ́n fẹ́ kí ìfẹ́ yìí múlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Àwọn ará Ilé-Ifẹ̀ ti dìde, wọ́n ti ní pé àwọn máa make sure wípé this time around she is going to be dressed as a bride. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa o. Ọ̀nà yín, ilé yín kò ní dojúrú o. Etí yín ò ní di o, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò ní agbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ bá mi share this video, ẹ like o. God bless you all. Thank you so much.